ALF Yorùbá TV.
Bó ṣe ń lọ òun náà là á ṣe máa ń bá a dọ́gba lórí ìkànnì ALF Yorùbá TV. Mò ń padà bọ̀ láti wá ṣẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó ń ṣẹlẹ̀ nínú fídíò. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn náà ṣáájú alágbálúgbò ìròyìn náà. Lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ rán Simon Ekpa lẹ́wọ̀n tán ní Finland, àwọn ẹ̀ṣọ́ aláàbò ya bo ibùdó àwọn IPOB ní ìpínlẹ̀ Anambra, wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọn, wọ́n bàjẹ́ níbùdó náà. Àwọn agbébọn tó jẹ́ ajínigbé náà gbégi dínà láti jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Katsina, ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kò jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kán ṣàṣeyọrí lórí iṣẹ́ ibi ọwọ́ wọn. Ìpínlẹ̀ Èkó kì í ṣe orírun baba ńlá ẹnikẹ́ni o, ó kàn jẹ́ ìlú kan gbòógì fún ìmúgbòòrò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni, Daniel Bwala ló sọ èyí di mímọ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ló ti ṣe bẹ́ẹ̀ tẹ arákùnrin kan tó sì ti dóòlà ẹ̀mí rẹ̀ lẹ́yìn tó gun orí irin iná mànàmáná láti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀sán ti já, ọ̀run ṣe bẹ́ẹ̀ ó dọ̀pá. Olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Ondo lọ́dún 2024 ó ti jáde láyé o. Kò ní sí ààyè fún gbogbo àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Ondo àti àwọn tó jẹ́ alágbàtẹrù wọn o. Ẹni tó jẹ́ olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ló sọ èyí di mímọ̀ lẹ́yìn tọ́wọ́ bá àwọn afurasí 28 kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ọgbọ́n burúkú kan táwọn oníjìbìtì 419 tán dá láti gba dúkìá ẹni ẹlẹ́ni lọ́wọ́ rẹ̀ òmíì tún rèé o. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà básìkò tó bá ti tó. Jákú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ òun náà là ń bá a dọ́gba. Àyànfẹ́ Elédùmarè òun lorúkọ oníròyìn yín. Ẹgbẹ́ kúnrẹ́rẹ́ inú ìròyìn náà bá a ṣe ti mú wá sí ojú mọ́máwòrán fún tàsìkò yìí. Lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ rán Simon Ekpa lẹ́wọ̀n tán ní orílẹ̀-èdè Finland, àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ya bo ibùdó àwọn IPOB ìpínlẹ̀ Anambra, wọ́n sì bà ibùdó wọn náà wọ́n bàjẹ́. Ikọ̀ IPOB tó jẹ́ Indigenous People of Biafra IPOB àti ESN Eastern Security Network, èyí tí wọ́n pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ yabò wọ́n ní ibùba wọn, èyí tí wọ́n ní ó wà ní agbègbè tó pè ní Agulu Ezechukwu, ìjọba ìbílẹ̀ Àgùàtà ní ìpínlẹ̀ Anambra. Lẹ́yìn tí wọ́n ṣe ní àlàyé pé lánàá tí ń ṣọjọ́ Ìṣẹ́gun, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tán yabò wọ́n pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ Anambra. Níṣẹ́ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ bá ọkọ̀ Lexus kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán ti jí gbé, èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn ènìyàn pẹ̀lú àdó olóró ìbílẹ̀ tán gbá ní ọwọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún lákàtà wọn. Lásìkò náà làwọn ikọ̀ IPOB náà nana pápá bora tó sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tó ń kálukú júbà ìhòòrò látàrí pé wọ́n sàsálà fún ẹ̀mí wọn lọ́wọ́ ikú òjijì. Ẹ̀ràn tí wípé ikọ̀ IPOB ó ní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fa rògbòdìyàn ní ilẹ̀ Ìgbò lápapọ̀, níbi tá ti ṣe ní àlẹ́ pé ẹni tó jẹ́ Simon Ekpa yìí tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, ó ń ṣe bẹ́ẹ̀ gún wọn ní kẹ́sẹ́ láti máa tẹ̀síwájú nínú ìwà ọ̀ràn dídá ní ìpínlẹ̀ ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé apá kan ní ilẹ̀ àwọn ọmọ Ìgbò wọn ní ikọ̀ IPOB yàtọ̀ sí ikọ̀ tí Simon Ekpa tó ń darí ní ilẹ̀ Ìgbò ọ̀hún. Àtọ̀tún àtòsì níṣẹ́ làwọn ẹ̀ṣọ́ aláàbò ní gbogbo wọn ni wọn ò ní ní ìfọ̀kànbalẹ̀ lópin ìgbà tí wọ́n bá ti ń domi àlàáfíà ilẹ̀ Ìgbò náà láàmú. Àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ tán gbégi dínà láti jí àwọn olùgbé, láti jí àwọn arìnrìn-àjò gbé ní ìpínlẹ̀ Katsina, ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kò jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí lórí ìwà burúkú ọwọ́ wọn ọ̀hún. Ní ojú òpópónà tí wọ́n pè ní Funtua sí Gusau ní ìjọba ìbílẹ̀ Faskari ní ìpínlẹ̀ Katsina nìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 2 inú oṣù kẹsàn-án ọdún táwa yìí ní nǹkan dédé aago 3 ọ̀sán gangan tó pọ́n ganigani òun náà ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà gbé igi dí ojú òpópónà tó sì ń dá àwọn ọkọ̀ bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń dá wọn dúró, tó sì ń ṣe bẹ́ẹ̀ darí àwọn ènìyàn tó ń bẹ nínú ọkọ̀ ọ̀hún wọ inú igbó lọ. Ṣùgbọ́n ròyìn ọ̀hún ló ti dé tí ìgbọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó sì tètè pa kìtìmọ́lẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kán tó dé ibẹ̀ ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún làwọn náà ti gbọ́ ròyìn tó sì ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ pẹ̀lú àwọn ènìyàn tó jí gbé tó ti kó wọn wọ inú igbó lọ. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Fansan Yamma, wọn ò tẹ̀tì láti rí i pé àwọn gba àwọn ènìyàn náà sílẹ̀ nàbà kánù wọn ní inú igbó náà níbi tó ti jọ ọ̀rọ̀ ọjọ́ ìbọn léra wọn lórí. Ènìyàn 13 lára àwọn arìnrìnàjò ọ̀hún náà ni ó fara gbọgbẹ́ tó sì gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn Faskari tí ń bẹ ní ìpínlẹ̀ Katsina. Wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó kù láàyè àti àlàáfíà nígbà tó sì ní àwọn agbébọn náà wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ o, tó sì ná pápá bora látàrí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó yabò wọ́n, tọwọ́ wọn sì ṣe bẹ́ẹ̀ tó dùn àwọn oníṣẹ́ láabi náà lára kárakára. Ìpínlẹ̀ Èkó kì í ṣe orírun bàbá ẹnikẹ́ni o, ó kàn jẹ́ ìlú kan gbòógì fún ìmúgbòòrò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni, Daniel Bwala ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn, Daniel Bwala, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Arise TV. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé lórí ẹ̀sùn tó fi ń kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń gbé àwọn iṣẹ́ àkànṣe takuntakun kan lọ sí ìpínlẹ̀ Èkó látàrí pé ó jẹ́ pé ibẹ̀ ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti jáde wá ní gúúsù orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní kò mọ̀ rí bẹ́ẹ̀, ẹ mọ̀mọ̀ ṣe bẹ́ẹ̀ fa ntí kì í ṣe tààrẹ Bọ́lá Ahmed Tinubu kẹfà lè láyà oníṣẹ́ rí ìpínlẹ̀ Èkó ló jẹ́ ìpínlẹ̀ kan gbòógì tó mú ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gbòòrò síwájú. Nígbà tí ó mọ̀ ṣe àpẹẹrẹ, oníṣẹ́ bí ìpínlẹ̀ ọ̀hún olàrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti jáde fún ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023. Ó ní ẹ má má gbàgbé pààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mọ̀ lulẹ̀ nínú ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkó. Ó ní bákan náà ló tún ṣe wá rí pẹ̀lú ẹni tó jẹ́ olówó jùlọ ní ilẹ̀ adúláwọ̀ yìí, Aliko Dangote, tó jẹ́ pé ó ní ó ṣe bẹ́ẹ̀ ní olówó jù ní ilẹ̀ adúláwọ̀. Ó ní ẹ lọ wo gbogbo ibi tí iléeṣẹ́ rẹ̀ wà, ìpínlẹ̀ Èkó mọ̀ ni, kò mọ̀ sí ní ilẹ̀ Haúsá kankan. Ó ní fún ìdí èyí, kì í ṣe pé ààrẹ ó ń ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ gidi àbí iṣẹ́ ribiribi tó gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Èkó láti fi fárí apá kan dápá kan sí àbí kó lè bu ọlá kún ìpínlẹ̀ Èkó, bí kì í ṣe pé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ìpínlẹ̀ ọ̀hún ló wà o, a sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ká gbé ìpínlẹ̀ náà lárugẹ. Fídíò rẹ̀ ńkọ́, ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gbé wọlé.
Let me tell you why Lagos State is different. Lagos State is a no man's land. In the last election, the president who comes from the southwest did not win Lagos. That tells you the cosmopolitan nature of Lagos State. Secondly, the richest man in Africa is a northerner. His business is not in Kano, it's in Lagos. Almost every rich man that you know in Nigeria has business undertaking in Lagos. And the Nigerian people are represented in Lagos. You go to Lagos, if not because probably majority of the people are Yoruba speaking, you will wonder whether Lagos indeed is from the southwest.
Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tó ń tẹ̀síwájú bá a ṣe kọ̀wé ẹ̀. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ló ti ṣe bẹ́ẹ̀ tó ti dóòlà arákùnrin kan tó ṣe bẹ́ẹ̀ gun orí irin iná mọ̀nàmọ́ná lọ láti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Okwudili Oyiba, ẹni ọdún 28, ó ní ó ṣe bẹ́ẹ̀ gun orí iná mọ̀nàmọ́ná high tension tó wà ní Àwádà níjọba ìbílẹ̀ Ìdẹ́mìlì, tó ṣe bẹ́ẹ̀ tó gùn lọ láti gbẹ̀mí ní ẹnu ara rẹ̀. Nínú àlàyé tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, Tochukwu Nkega, tó ṣe fún àwọn oníròyìn, ó sọ dímọ̀ wípé lọ́jọ́ kejì inú oṣù kẹsàn-án ọdún táwa yìí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, ó ní ìròyìn náà ló dé ti ìgbọ́ àwọn pé arákùnrin kan ó ti gun orí high tension lọ o láti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí bí ilé kókó àti jíjẹ mímu rẹ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe fún pinpin mọ́ lásìkò ìṣèjọba tó ń bẹ lóde yìí. Èyí tí wọ́n ṣe ní àlẹ́ pé iná mọ̀nàmọ́ná high tension náà ló wà ní ìtòsí Grace of God Mission, òpópónà NEPA ní Àwádà tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ìdẹ́mìlì yìí. Nígbà tí ariwo ọ̀rọ̀ náà tó dé ti ìgbà àwọn ọlọ́pàá, wọ́n tètè pa kìtìmọ́lẹ̀ láti lọ sí ibẹ̀, èyí tí wọ́n sì ní wọ́n fi sùúrù àti ìrọ̀rùn pé arákùnrin ọ̀hún wálẹ̀ padà tí kò sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ó ṣe hàn Nínú fídíò ọ̀hún, arákùnrin náà ló lé téńté lórí high tension pátápátá porongodo lẹ́ẹ̀tàn ni ó gùn lọ láti ṣe bẹ́ẹ̀ fòpin sí ìsẹ̀mí ara rẹ̀. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ni àwọn ti dóòlà ẹ̀mí rẹ̀ o, lẹ́ni tí wọ́n sì ti ń ṣe bẹ́ẹ̀ fún ní ìmọ̀ràn lórí bí ó ṣe gbélé ayé lágbèyege. Ọ̀sán ti já, oòrùn ti dọ̀pá. Olùdíje sí ipò gómìnà ní ẹgbẹ́ òṣèlú SDP ti ìpínlẹ̀ Ondo òun ló ṣe bẹ́ẹ̀ tó ti jáde láyé lójijì báyìí. Ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà nínú ètò òṣèlú tọdún 2024 láti inú ẹgbẹ́ òṣèlú SDP, eyín Social Democratic Party ní ìpínlẹ̀ Ondo, Bámidélé Akíngbóyè, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ kiri ayé yìí pé ó dìgbò ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún Oyèníyì Ìwákùn. Ó sọ dímọ̀ lóòrọ̀ yìí pẹ̀lú àwọn oníròyìn pé níṣe ni olùdíje sí ipò gómìnà ọ̀hún ló jáde láyé lóòrọ̀ òní tí í ṣe ọjọ́ kẹta inú oṣù kẹsàn-án, gẹ́gẹ́ bí ó ṣe ṣe ní àlẹ́ pé ní ilé rẹ̀ tó bẹ ní FGC ní ìpínlẹ̀ Èkó, ibẹ̀ ló dákẹ́ sí. Ní tó ṣokùnfà ikú rẹ̀, ó ní kò fi léde síta, nígbà tó sì ní gbogbo bí ètò ìsìnkú rẹ̀ ó bá ṣe máa tún lọ, ayé ò máa fi léde láìpẹ́ yìí. Kò ní sí ààyè fún gbogbo àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Ondo àti àwọn tó ń ṣagbátẹrù fún wọn o. Ẹni tó jẹ́ olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ló fi ìròyìn náà tó fi léde lẹ́yìn tọ́wọ́ ba àwọn ènìyàn 28 tó jẹ́ afurasí ọ̀daràn kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn tí wọ́n fi ojú àwọn oníṣẹ́ láabi mẹ́ta 28 tí wọ́n fi hàn dé. Nínú wọn náà ti ní ajínigbé ń bẹ, àwọn alọ́kólóńkígbe ń bẹ, ẹni tó ń fipá báni lásìpọ̀ òun náà bẹ lára àwọn ènìyàn náà àti àwọn ọ̀daràn míì lára àwọn ènìyàn 28 tí páńpẹ́ òfin tó ti bàbá yìí. Nígbà tí akọgun àmọ́ ṣe àlàyé, ó ní níbi tí iṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tó gbé dúró báyìí, àwọn ti kúrò lẹ́ni tí ó máa mú ọ̀daràn nìkan, àwọn ń tọpinpin àwọn ènìyàn tó ń ṣagbátẹrù, tó ń kówó fún wọn àbí tó ń kì wọ́n láyà, àtàwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó ohun ìjà olóró tó ń kó fún wọn. Ọlọ́wọ́ ọ̀dàn wà, ẹ bá wa gbé wọlé ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà látẹnu akọgun Adétúnjì Adélẹ́yẹ.
The criminal world is evolving. Therefore, Ondo State Security Network Agency, Amotekun, always strive to be ahead of them. We have now gone beyond arresting criminals and suspects alone. As we talk now, we are now after their godfathers.
Ẹ káàbọ̀ padà. Èyí tá a fi máa ṣẹnu wa ní dídé síbí òní ọgbọ́n burúkú kan táwọn oníjìbìtì 419 tó tún dá láti gba dúkìá onídùkìá lọ́wọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Delta àti àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ ó ń bẹ láti ọ̀dọ̀ Bright Edafe tó yọ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta lẹ́yìn tó fi páńpẹ́ òfin tó fi máwọn ènìyàn náà tán. Á ṣe àfihàn fídíò náà nígbẹ̀yìn gbogbo ìròyìn wa tá a bá ti kíra wa pé ó dàbọ̀ fún ti àsìkò yìí. Ẹ gbìyànjú láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà pẹ̀lú bí àwọn ènìyàn náà ṣe ń hu ìwà náà, ká lè máa ṣe bẹ́ẹ̀ dáàbò bo ẹ̀mí àti dúkìá ara wa kúrò lọ́wọ́ àwọn oníjìbìtì 419 tó ti kún sóde báyìí. Yín máa ṣe bẹ́ẹ̀ ṣẹ́nu mi ní dídé síbí bí ìṣe wà lórí ìkànnì ALF Yorùbá TV. Oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá mi jẹ́ kú àìbínú títí di ìgbà tí máa padà pàdé pẹ̀lú yín lórí ìkànnì yìí. Àní gbùràbùrù síra wa, èmi ní mọ̀ wá àyànfẹ́ Elédùmarè, ẹ̀yin náà ní sì máa bá ó dàbọ̀.
Sharply tell us how una dey do this thing.
Like the business so na 419 business, we must dey in three in number.
What una dey call those three people again?
We get a kashama, we get a jejeti, then we get a sitama.
Okay.
Then the kashama go ask of the person, the stranger for road, go answer say him dey look for so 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 person. Then he can call any kind of name. Then the stranger go come tell am say he no know the person. Then the jejeti man go dey do like say he dey waka dey pass like say he no know anybody. Then I go come tell the kashama go come tell the stranger say make he help am ask the person wey dey pass whether he go know the direction. Then dem come call am take. Then as dem call am take, he go come ask dem say wetin una dey find. Then he go come talk say we dey look for so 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 person. Say wetin make una dey find am? He go come talk say okay, we carry this diamond stone, we wan sell am to so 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 man. He go come talk say okay, ah, this man wey be say you dey talk about so, I know am o. If our two stand for you now, carry you go meet the man, how much are you going to give us? If na greedy person, he go say make we dey go.
Get that part of his statement. If na greedy person, if na greedy person, The person go follow una. If no be greedy person.
You go go on.
So any person wey no dey greedy, wey no follow una, una no fit do anything. Na the one wey follow una. Okay, now go straight to the end point now. At what point una dey convince these people now to do all these things wey dem dey collect their money?
Na the point of when be say we don put the speed for their hand, wey be say dem don see am confirm say the bad news wey dem take lie as dem dey gather dey come dey their body, na that place na we take dey collect.
Collect. How much you don collect so far?
It's going to 2.5 million now.
How many people una don do this thing?
The amount is going to six to seven, sir.
Okay, no wahala. Thank you.
Yes, sir.
You, wetin be your name?
Tega Isoko.
This una gang, how many una be total?
Numerous member. There are some people in other states.
Ah, una get network?
Like, I don't know so many, but
How many you know?
Close to seven of them.
Seven?
Seven, yes.
But which other state dem dey like this?
I guess some Igbo speaking side and Edo State.
Okay, like you, how many? This guy is part of you, abi?
Yes, sir.
Una be friends?
Yes, sir.
How long have you guys known?
Just less than 4 years.
You are from where?
I'm from Udu.
Udu, you are from where?
I'm from Ethiopia.
Ethiopia is all in Delta State here.
Yes, sir.
Okay, no wahala. How much you don collect from people like this so far?
2.7 million.
About 2.7 million. How many victims so far?
My victim is five.
Okay, thank you. So we have with us three of the victims, but for want of time, we will not be able to interview all of them. My brother, wetin be your name?
Kume.
These people, how they take approach you the first day you saw them?
Yeah, I dey go meet my mom. So na one of them take approach me.
ALF Yorùbá TV.